A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i pé ẹ̀yin Ọlọ́run kà wá yẹ.
We thank you once again for counting us worthy.
A fi ọlá àti ògo àti ìyìn forúkọ mọ́ yín.
We give you the honor and the adoration unto you that we receive grace, mercy.
Pé a rí àánú gbà. A rí àánú gbà.
We receive mercy.
Bí orin àwọn akọrin, a rí ọwọ́ yín
Just like the administration of the choristers, we see your hand in our lives.
nínú ayé wa. Láàárọ̀ yìí, a kàn bẹ̀ yín fún ìrànlọ́wọ́ látọ̀run wá.
This morning, we are just beseeching you for help from above, that you gather our souls together.
Kẹ́ kó ọkàn wa jọ. Torí ẹ farahàn wá.
Because you're going to reveal yourself today.
Ṣí wa níyè ká rí
Open our mind so that we use our faith to hold on to you.
ká fi gbàgbọ́ dì mọ́ ọ. Ó gbọ́lá àti ògo.
All the honor and glory.
Ayọ̀ àti ìbùkún yóò jẹ́ tiwa.
Joy and blessing will be ours.
Ní orúkọ Jésù mo gbàdúrà.
In Jesus' name I pray.
Jẹ́ á jókòó.
Let's be seated.
Kókó kẹta lábẹ́ àkòrí pé
Third point under the very theme that
Ọlọ́run ò jù ọ́ lẹ̀ tàbí kò yọwọ́ lọ́rọ̀ rẹ.
God will never give up on you.
Kò ní fi ọ́ sílẹ̀ kó o parun.
He will not leave you to be ruined.
Mo tún wí bẹ́ẹ̀ pé
I'm saying it again that
Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ rẹ tàbí kó jù ọ́ dànù.
God will never give up on you nor forsake you.
Kò dẹ̀ ní fi ọ́ sílẹ̀ kó o parun.
He will never leave you to be ruined.
Kókó kẹta eléyìí tí a wò láàárọ̀ yìí.
The third point that we are going to consider this morning.
Mo pe àkórí ẹ̀ ní
I'm telling you the topic that is
ìbínú gbígbóná Ọlọ́run
is fierce anger
yóò kúrò lórí ayé rẹ pátápátá.
on you will cease completely over your life.
Ìbínú gbígbóná Ọlọ́run
His fierce anger, the fierce anger of God
yóò kúrò yóò kúrò lórí ayé rẹ pátápátá.
will cease from your life completely.
Àkórí kékeré tí a máa wò láàárọ̀ yìí nìyẹn.
That's the very subtopic that we're going to consider this morning.
Ìpè tó jáde lábẹ́ ẹ̀kọ́ yìí tí a fi bẹ̀rẹ̀.
The calling under this topic that we started with
Torí pé òun Ọlọ́run sọ pé òun ní jù ọ́ sílẹ̀.
is just that because He, the Lord, said He will never forsake you
Kò dẹ̀ ní fi ọ́ sílẹ̀ kó o parun.
and He will never leave you to be ruined.
Ó ń pè ọ́.
He is calling you.
Ó ń fi okùn ìfẹ́ ń fà ọ́ mọ́ra.
And He is drawing you with the cord of love.
Yóò gbé àjàgà kúrò ní ọrùn rẹ.
He will lift your yoke from you.
A tún wò pé torí pé òun ò ní jù ọ́ lẹ̀ yẹn, kò dẹ̀ ní jẹ́ kó o parun.
And we consider it that because He will never leave you and He will never allow you to perish,
Gbogbo tó ń dìde pé tó ṣàdúró pé ṣe ló máa wó.
all those things that are rising up that are saying you will be destroyed, that until you get lost, that until you are ruined,
Pé àfi kó o nù. Pé àfi kó o parun. Pé òun yóò bú ramúramù bẹ́ẹ̀ kìnìún.
that he is going to roar like a lion.
Yóò di ọwọ́ ọ̀tún rẹ̀ mú.
He will hold your right hand and will lift you up and will heal you completely.
Yóò fà ọ́ gòkè. Yóò sì wò ọ́ sàn pátápátá. Yẹn la wò ní ìjẹ́jọ́.
That was what we considered last week.
Ẹ gbogbo nǹkan tó wà lábẹ́ a ò lè fẹnu kan, ò dẹ̀ lè parí ẹ̀kọ́ nígbà kan, a máa máa ṣe náà lọ ní.
We could not Consider all what's under it, but we continue to progress and we left that for other times.
Ilé tí a sọ àti fìyẹn lẹ̀ lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ nínú New Living Translation of the Bible, English Bible.
New Living Translation of the Bible,
Ẹ bá mi ka ẹsẹ̀ 8 wòlíì Ẹ̀sáyà orí 11.
Hosea chapter 11, Hosea chapter 11,
Hosea, I'm sorry, Hosea orí ìkọ ẹsẹ̀ 8.
verse 8.
Orí yẹn ni gbogbo ẹ̀kọ́ wa wà pátápátá. Tẹ́ ẹ bá farabalẹ̀ ká nílé ẹ gbádùn rẹ̀.
And all our message is on this chapter.
Ẹ rí Ọlọ́run ìfẹ́ níbẹ̀.
You will see the God of love there.
Gbogbo ayọ̀ lẹ́ẹ̀fì lè kọ́ ni pé mo mọ̀ ọ́n kò ní kọ̀ mí sílẹ̀.
And you'll be able to sing with joy that will never forsake you.
Mo mọ̀ ọ́n.
Kò ní wò mí níran. Ìgbà tó bá dàbí wípé agbára mi kò tó, Jésù yóò dìde rán ìrànwọ́ sí mi.
Just one more time.
Mo mọ̀ ọ́n, kò ní kọ̀ mí sílẹ̀. Mo mọ̀ ọ́n, kò ní wò mí níran. Ìgbà tó bá dàbí wípé agbára mi kò tó, Jésù yóò dìde Rán ìrànwọ́ sí mi.
Ẹ sáré bá a kà á.
Oh, how can I give you up, Israel?
That's the question. Kí ló dé? Kí ló máa fà á? Kí ló máa ṣe mí gan?
Béèrè tó wà ńbẹ̀, what will happen to me that I will forsake you, my child?
Tí màá fi fi ọ́ sílẹ̀, ìwọ ọmọ mi? Mo ń gbọ́.
How can I let you go?
Mo ṣe lè fi ọ́ lẹ̀ gan-an?
How will I leave you?
Ṣó rò pé ó ṣeé ṣe kí n jù ọ́ lẹ̀ ni?
Do you think it's possible for me to forsake you?
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
That's what God said.
Ṣó rò pé ó ṣeé ṣe?
Is it possible?
Ṣó rò pé ó ṣeé ṣe fún mi kí n fi ọ́ lẹ̀ ni?
Is it possible for me to forsake you, to leave you?
Mo mọ̀ pé wàhálà wà lórí rẹ̀.
I know that you are facing with troubles, you are passing through challenges.
Mo mọ̀ pé ó ń gba inú wàhálà kọjá. Ó rò pé mo lè fi ọ́ lẹ̀ ni?
Do you know that I'm going to leave you?
Ó rò pé mo lè jẹ́ kó o parun ni?
Do you think I'm going to allow you to perish?
Bíbélì lẹ̀ Yes.
You're reading the Bible.
How can I destroy you like Admah and Zeboiim?
Ṣé àwọn orílẹ̀-èdè kan tí ò mọ̀ mí, tí mo kàn fi wọ́n lẹ̀ kán parun, ó rò pé tí ẹ lè jẹ́ bẹ́ẹ̀?
These nation that I left for them just to be perished.
O lè parun.
You will never be destroyed.
Mi ò ní jẹ́ kó o parun.
I will not allow you to be ruined.
O lè parun láéláé.
You will never be ruined.
Àmì ti wà lára rẹ̀.
There is a sign on you.
Mi ò lè júlẹ̀ kí tiẹ̀ bàjẹ́.
I will never allow you to be destroyed.
Bíbélì lẹ̀ ń kà.
You read the Bible?
My heart is torn within me, and my compassion is overflowed.
Bí mo ṣe ń kà yẹn,
As I'm reading it,
mo rántí ìtàn kan nínú Lúùkù orí 13.
I could remember a story in Luke chapter 13.
Àpẹẹrẹ tí mo fẹ́ lò tiẹ̀ yàtọ̀ sí yẹn pátápátá, ṣùgbọ́n bó ṣe ń kà yẹn,
The example I want to use is different from it, but as I'm reading it, do you think I'm going to forsake you?
pé o rò pé mo lè fi ọ́ lẹ̀? Èdè tí Jésù lò nínú Lúùkù orí 13 yẹn ló ta sí mi láyà.
The word that Jesus Christ used in Luke chapter 13 was what I'm remembering.
Obìnrin kan Ó wá sínú synagogue.
And there was a lady that came into the synagogue,
Bíbélì ní ó tẹ̀ tán.
and the Bible said he was bowed.
Ó gbìyànjú kó lè gbórí sókè, kò lè gbórí ara rẹ̀ sókè.
She tried her best to lift herself up, but she couldn't.
Gbogbo bó ṣe ń tiraka, kò ṣeé ṣe kó gbórí ara rẹ̀ sókè.
As she was trying her best, it was impossible for her to lift herself up.
Nínú synagogue yẹn ni àwọn Júù ti máa ń pàdé.
But in that very synagogue is where the Jews meet.
Tí Júù bá ti kúrò ní Jerusalem,
Whenever the Jews leave Jerusalem,
tàbí tí wọ́n bọ́ síbi tó jìnnà síbi tí tẹ́ḿpìlì wà,
or whenever they are far away from where the temple is, they will build house for themselves.
wọ́n á kọ́lé fúnra wọn. Wọ́n á kọjú ẹ̀ sí ìhà Jerusalem.
They will build it so that it will face
So, ilé ìpàdé wọn, gẹ́gẹ́ bí ilé ìpàdé wa yìí,
the Jerusalem. So the place, the point of their meeting, just as where we are meeting today, is where they do read the Bible, where they pray.
ibi tí wọ́n ti máa ń ka Bíbélì, tí wọ́n ti ń gbàdúrà. Ibẹ̀ là ń pè ní sínágọ́gù.
And that's where we call synagogue.
Obìnrin yìí ń rápálá, ó wá sínú sínágọ́gù.
And this woman tried her best and he entered into the synagogue.
Ẹlòmíà ní ọ̀,
Some might say,
ṣé mi tí mi ò lè gbórí sókè yìí?
I that I can't even lift my head up.
Somebody lay tẹ́kùn Bó ṣe tẹ̀rí.
Whenever you say someone is bowed, this is how she was bowed.
Kò lè gbórí ẹ̀ sókè. Ó dẹ̀ rìn bọ̀.
She could never lift up her head.
Ó dẹ̀ ń wá sí synagogue bẹ́ẹ̀, ojú ò tí.
And she entered into synagogue without being ashamed.
Torí kò lè ran ara rẹ̀ lọ́wọ́.
Because she could never help herself.
Tí mo ní kò lè ṣe, ó ń bọ̀ lọ́dọ̀ ẹni tó lè ràn lọ́wọ́.
She is coming to the person that could help her.
Ó ń bọ̀ níwájú ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ ti lè dá.
She is coming to the person that will help her.
Tó wù kẹ́ anybody sọ kò ní túmọ̀ sí.
Whatever anyone could say against her doesn't have meaning to her.
Kábíyèsí tó bá jẹ́ ènìyàn,
King as a human,
bó o ṣe wà lórí ìtẹ́ tó jẹ́ ènìyàn yẹn, ó ní bìkan tí ò ti lè ran ara rẹ̀ lọ́wọ́.
as he is There is a particular place he cannot help himself.
Kí tẹ̀ ṣe
Not only one
Ibi tí ò ti lè ran ara rẹ̀ lọ́wọ́ pọ̀ pátápátá.
There are so many places he could never help himself.
Ààrẹ wa tó jókòó lórí àpótí owó Nàìjíríà.
Can't you see our president over the our economy?
Ibi tí ò ti lè ran ara rẹ̀ lọ́wọ́ pọ̀ bí rẹ́rí.
There are so many places he can never help himself.
So oníkálukú ló ní tiẹ̀ lára.
And everyone has his own challenges, one or two things that he or she is facing.
Ẹni tó lè ràn wá lọ́wọ́ la wá bá pàdé.
And we are here to meet the one that can help us.
Obìnrin yẹn ò dẹ̀ wá mọ̀ pé lọ́jọ́ yẹn, lọ́jọ́ yẹn, pé Ọlọ́run máa dá sọ̀rọ̀.
And this very lady never knew that that very day, that very particular day, God will intercede into our case.
Láàárọ̀ yìí, Olúwa yóò dá sọ̀rọ̀ tiẹ̀.
This morning, God will intercede on your case.
Ó wọnú sínágọ́gù lọ́jọ́ yẹn.
She entered into synagogue that very day.
Tẹ́ bá ka Bíbélì dáadáa.
If you read the Bible, She was bowed.
Ó tẹ̀ bàbá yìí. Kò lè gbórí ẹ̀ sókè.
She could never lift herself up.
Jésù náà wá sínú sínágọ́gù lọ́jọ́ yẹn.
Jesus Christ entered into synagogue that very day.
Òun náà wá ka Bíbélì pẹ̀lú àwọn ènìyàn.
He came to read Bible with men, to read Bible with people that are there.
Òun náà wá gbàdúrà pẹ̀lú àwọn ènìyàn. Bó ṣe wà níbí láàárọ̀ yìí
Just as you heard this morning,
láti wá fetí sí orin ìjọsìn wa.
listen to the ministration of our worship, to listen to our prayers that we are going to pray,
Láti wá fetí sí àdúrà kádùrà tẹ́ bá máa gbà. Láti wá wo gbogbo àwọn tó gbà pé wọn ò lè ràn ara wọn lọ́wọ́.
To look at those people that could not help themselves.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o.
That's what the Bible says here.
Ó ní ẹni tí ń rìn láàrin ọ̀pá fìtílà méje.
He said, "He that is walking amidst the candlesticks, seven candlesticks."
Bíbélì wa sọ pé fìtílà méje yẹn ní ìjọ.
The Bible says these candlesticks are the church.
Ìjọ ní pípé.
Is the church, a complete, a perfect church.
Ó ń rìn bẹ̀ẹ́ kọjá.
And is walking amidst them.
Bó ṣe ń rìn lọ́jọ́ yẹn.
And as he was passing that very day, he saw this very woman.
Obìnrin yẹn lórí. Bóyá rí ọ láàárọ̀ yìí.
Maybe he will see you this morning.
Bóyá rí ọ láàárọ̀ yìí.
Maybe he will see you this morning.
Mo ní bóyá rí ọ láàárọ̀ yìí.
Maybe he's going to see you this morning.
Jésù mo wà níbí. Jésù mo wà níbí. Jésù mo wà níbí. Mo wà níbí.
Fún ọ. Kristi mo wà níbí. Jésù mo wà níbí. Jésù mo wà níbí. Mo wà níbí. Fún ọ.
Jesus.
We are here.
Jesus.
We are here.
Jesus.
I am here. I am here for you.
Jesus.
I am here. Savior, I am here.
Jesus.
I am here. I am here for you. I am here.
On your feet.
Jesus, I
On your feet. Lójú ẹ.
Savior,
Ọwọ́ àtòkè. I am here. I am here. Sọ́bẹ̀.
Jésù mo dé, mo wá síwájú rẹ, mo wá, mo wá.
Bẹ́ẹ̀ Jésù.
Mo wá síwájú rẹ.
I am here. Jesus, I am here. I am here for
Sọ bẹ́ẹ̀, mo wà níbí fún ọ, wọ́n mo wá pàdé láàárọ̀ yìí.
For you, I'm
Ìwọ mo wá pàdé o bàbá.
With you, I'm here to meet you, Father.
I am here, I'm here for you. Oh, I am here. I am here. I am here.
Amen. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbí tẹ́ ẹ wá Jésù wá láàárọ̀ yìí, ayọ̀ lẹ́ fi padà lọ́lé. Bàbá tó rí yín
Father, I've seen you
tó ń gbanú ìjọ kọjá lọ́wọ́lọ́wọ́ yóò sọ ẹrù orí rẹ̀ kalẹ̀.
that is passing through the church right now. Will take away your burdens.
Ní orúkọ Jésù mo gbàdúrà.
In Jesus' name I pray.
Jókòó.
Be seated.
Mo ní bàbá rí ọmọbìnrin yẹn.
Said, Father saw this woman.
Èmi náà rí bàbá.
Here I am, Father.
Mo tún yà bàrà, mi ò tí ì parí ìtàn ẹ̀ o.
Digression, I've never finished with the story.
Ohun tó ṣẹlẹ̀ sí eléyìí tí mo fẹ́ sọ yìí.
What happened to this very fellow that I'm about to say?
Aláǹfààní jù lọ.
We have a very great privilege more than this person.
Nínú Mark orí 10.
The book of Mark chapter 10.
Jésù ń gba abẹ̀ yẹn lọ fún ìgbà ìkẹyìn.
Jesus Christ was passing through that place for the last time.
Ó ń gba ọ̀nà Jẹ́ríkò lọ fún ìgbà ìkẹyìn.
He was passing through Jericho Street for the last time.
Bíbélì sọ pé ojú rẹ̀ lé ojú rẹ̀ lé sí Jerúsálẹ́mù.
And the Bible said his eyes was hard, was strong to Jerusalem.
Ìrìn àjò tó ń rìn lọ yẹn, Bíbélì sọ Luke ló sọ bẹ́ẹ̀ pé ojú rẹ̀ lé.
The journey that he was embarking on, that Luke said his eyes was to that very place.
Ṣé ẹ mọ̀ pé nínú ìrìn àjò yẹn, àwọn èèyàn kan ò jẹ́ ó lọ.
In that journey, some people Did not allow him to go.
Wọn ò jẹ́ ó sáré lọ.
They did not allow him to run to the place he wanted to in a hurry to the place.
Ó fẹ́ máa lọ, Bẹ́ẹ̀ làwọn kan dá dúró lójú ọ̀nà pé mo wà ń bí bàbá, mo wà ń bí bàbá, mo wà ń bí bàbá.
But so many are stopping him. I am here, Father. I here I am, Father.
A tún dẹsẹ̀ dúró.
And he will wait.
A tún dá sọ̀rọ̀ wọn.
He will turn and hear and intercede through their cases.
Wọ́n disturb ẹ̀.
He was disturbed.
Ṣé wọn náà lè di lọ́wọ́ láàárọ̀ yìí?
Are you going to disturb him this morning?
Ew. Pé o ò ní lọ.
That you will never go.
Ó dàbí Jacob, o ò ní lọ.
You will never go, just like Jacob.
Bó ṣe ń lọ yìí yìí.
As he was in a hurry, in haste, he was in a hurry.
Bó ṣe ń lọ yà, èrò náà ń wọ́, èrò ń wọ́, àwọn èèyàn bá
Eyes was straightened to where he was heading to, and people were following him.
Ẹni àkọ́kọ́ tó di lọ́wọ́ yẹn kankan fẹ́ lò.
The man, the first person, and Zacchaeus climbed the tree.
Bẹ́ẹ̀ ni Sákéù gorí igi lọ.
He was a dwarf. He was so short.
Ó jẹ́ olóyè, ó jẹ́ ọlọ́rọ̀, ó jẹ́ ìyànlá, ó
He was honorable. He was rich, and he climbed the tree.
Kò ní mi ò lè lọ, mo gbọ́dọ̀ rí ọkùnrin tó lọ.
You will never go. I must see you before you go. And Jesus Christ was in a hurry.
Ènìyàn ń wojú.
Imagine, human beings look into our eyes, but Jesus Lord look into your heart.
Ew. Ọkàn ẹ lọ́lọ́run wò láàárọ̀ yìí. Jésù dẹ̀ dọ́dọ̀ ẹ̀ báyìí.
Jesus Christ firm and stood, and they went where he was.
Ibi tó wà gangan. Èèyàn ń lọ yà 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 yà.
They were marching on, and Jesus Christ just stopped all of a sudden and looked up.
Àwọn èèyàn ló pèsè ló máa lọ bó ṣe ń lọ ọ̀gẹ̀dẹ̀ dọ́dọ̀ ló dẹ̀ dúró. Lówó òkè. Sákéù.
Zacchaeus, come down.
Òní lọ́jọ́ tiẹ̀.
Today is your day.
Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀, òní lọ́jọ́ tèmi bẹ́ẹ̀.
Today is my day.
Ó wí bẹ́ẹ̀, òní lọ́jọ́ tèmi bẹ́ẹ̀.
Today is my day. Can't you say it? Today is my day, O Lord.
Amen.
Amen.
Tó bó ṣe ń lọ yà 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 yà.
As he was going in a hurry, people were following a mass.
Èrò ń wọ́. Èrò ń wọ́. Èrò ń wọ́.
People were following him.
Yé ò tiẹ̀ ẹni ò lé ò tiẹ̀ ríran.
And even this person was blind.
Tó kò sí bí ọ̀rọ̀ rẹ ṣe dé tó ní bàbá ò rí nà rí ọ.
No matter how your case is terrible, no God sees you.
Òun ni ò ríran.
You know, this one is blind.
Ọlọ́run Ọlọ́run wa.
Our God
Kúkú sọ pé olójú méje, kí ni mo pè é?
has seven eyes.
Òun ni ò ríran.
He was blind.
Ló wá ń gbọ́ gì gì.
And as he was marching on, as he was going,
Àwé pẹ̀lú fọwọ́ dẹ àwé, kí ló ń dún lẹ́sẹ̀, kí ló ń dún lẹ́sẹ̀ yìí?
What was standing there?
Jésù ọmọ Dáfídì.
He said it was Jesus Christ that's passing.
Jésù ọmọ Dáfídì ló ń lọ.
He said the Son of David.
Ẹ̀yin náà mọ ibi tẹ́rù bá ti pọ̀.
And you know, whenever people are gathered, wherever people are that they were not using sound system before a man can shout and his voice even more than people.
Tẹ́rù bá ti pọ̀ tí mo Kọ́kùnrin yẹn ó tó ké, ìgbé rẹ̀ borí èrò. Mo ní gbèrè ṣe. Ẹ o. Ẹlòmíà máa gbàdúrà àárò pé bóyá nìkan gbọ́.
You know, some might be praying, they might be thinking that one is hearing.
Ọ̀rọ̀ rẹ kò tí ì dùn ọ́. Ló ń sọ pé nìkan ń gbàdúrà rẹ.
Never has meaning that someone is listening to your prayer.
Ń Gbogbo ohun tó ń ṣe òdùn ọ́ ló rò pé nìkan ń gbọ́.
It means that what you are facing, you are not very concerned about it.
Tó bá dẹ̀ ti gbọ́, tó máa tó lọ, kò ní ṣòro ní tiẹ̀.
You never face the trouble.
Ọkùnrin kan bẹ̀rẹ̀ sí wípé Jésù ọmọ David, ṣàánú fún mi.
This very man continue to shout, Jesus Christ, the Son of David, help me, help me.
Jésù ọmọ David, ṣàánú fún mi. Jésù ọmọ David.
Jesus Christ, the Son of David, help me.
Gbogbo àwọn Mrs and Mr silent prayer àtàntì.
And all those that are in a habit of praying silent prayers, Jesus Christ left them and answered to this very man that shouted.
gentle. Jésù ọ̀rọ̀ àfi wọ́n lẹ̀. Kí mo ló ṣe? Ew. Ìpè yẹn wá gòkè.
And this shout was very loud.
Jésù wá dúró báyìí.
And Jesus Christ turned still.
Mo ń gbọ́ èdè kan.
I am hearing a voice,
Ohùn ẹnìkan wọ̀ mí létí.
A voice of someone entering into my ears.
Láàárọ̀ yìí, ohùn tiẹ̀ máa wọ etí Jésù.
This morning, the voice into his ears.
Bó ṣe dúró nìyẹn.
And he stood still.
Òun náà fi gbé ta kò kúkú rí náà kò mọ̀ pé nìkan dúró.
And he continued shouting.
Ló fi gbé ta kò mọ̀ pé nìkan dúró.
And he continued shouting. Never knew someone has already turned.
Ìgbà tán rí i pé ìgbé ta, Jésù wá ní.
And when they discovered that there was a lot of noise, and Jesus Christ called upon him, "Come thither."
Máa bọ̀. Kò gbọ́.
And he never knew, he never heard.
Ariwo tó ń pa òjẹ́ kó jẹ́ kéde.
You know, the sound of voice not allowing to hear.
Jésù nawọ́. Kò rọ́ kò rí nà rọ́wọ́ ẹ̀.
Jesus Christ said his hands to him, he will never see his hands.
Mo ní kò Kí sàmù pé tó bá ń sọ̀rọ̀, tẹ́lòmíì bá ń sọ̀rọ̀, ò ní gbọ́ tẹ́nìyẹn ń sọ.
That means whenever someone is you will never hear what He is saying.
Téèyàn bá gbẹ̀ báyìí tó bá fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Someone is talking to you.
Tó o bá farabalẹ̀, o ní gbọ́n tó ń sọ.
If you are not calm to listen to what he's saying, the person might be saying, the person might be talking, and you might not be able to listen, but Jesus Christ And those people around him,
O lè máa sọ̀rọ̀ kẹ́ni yẹn máa sọ̀rọ̀ kó o gbọ́. So, Jésù dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ó jà ọmọ Dáfídì ṣàánú. Ó dàbẹ̀ ni pé tí a bá ran ọkùnrin yìí lọ́wọ́,
things if we do not help this man, he will never allow us to proceed.
kò ní jẹ́ ká lọ ń bí yìí o. Àwọn ló ẹ jẹ́ kí n sọ léde ti Yorùbá níbí.
Let me use Yoruba language.
Mo fẹ́ sọ léde ìlú mi dáadáa. Ògbẹ́ ó ń pè ọ́ o.
He's calling upon you.
Mi ò sọ tán léde ìlú mi o.
Calling upon you.
Ògbẹ́ ṣe ni wọ́n bá pé.
They call him for this very man.
Ṣe ni wọ́n rán Bátímẹ́ù lọ́wọ́ láti wá sí ọ̀dọ̀ Jésù olùgbàlà.
They helped him to the presence of Jesus Christ.
Bóyá ẹnìkan ló ràn ọ́ lọ́wọ́ láti débi láàárọ̀ yìí.
Maybe someone help you this morning to be here.
Bóyá ẹnìkan ló mú ọ lọ́wọ́ débi láàárọ̀ yìí.
Maybe someone draw you by your hand to this place this morning.
Jésù á dá sọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí.
Jesus Christ will your case this morning.
Ẹ dẹ̀ mọ̀ bó ṣe dúró dọ́dọ̀ ẹ̀.
And you see, as he stood firm in his presence, what are you looking for?
Kí ló tiẹ̀ ń wá? Ṣáà ní kí mi ràn ọ́ lọ́wọ́.
You said I should just help you.
General ìrànlọ́wọ́.
Just general help.
Mo wà láti ran gbogbo èèyàn lọ́wọ́.
I am here to help all men.
Ìrànlọ́wọ́ wo ló wá?
What kind of help do you seek for?
Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà
As a Nigerian,
tó jẹ́ pé kìnìún kan ló máa ń ká wa lára jù.
that we are more concerned about something.
Kí ló yẹ kó béèrè lọ́wọ́ Jésù lọ́jọ́
What should he ought to ask from Jesus?
Ew. Owó ló máa béèrè.
See not money.
Àwọn arọ kan tí àwọn ọmọlẹ́yìn bá pàdé ní ẹ̀kọ́ ọ̀nà dáradára.
Some lame men that Jesus Christ met at the Beautiful Gate.
Àwọn àpọ́sítélì bá pàdé.
The apostle met this very man.
Wọ́n ní ó ń retí àti rí nǹkan gbà ní.
And he was expectant and he was expecting to collect something from this apostle.
Ọkùnrin ò retí owó.
And this man never expect money from Jesus.
Kò ná ní ìṣẹ́jú kan.
He never spent a minute.
Torí ó mọ tó ń dùn.
He knew what he wants.
Kí ló ń dùn ọ́? That's my question.
What do you want?
Kí ló ń dùn ọ́?
What are you suffering from?
Kò ná ní ìṣẹ́jú kan.
What do you need from God? He never spent a minute.
Ó mọ tó ń dùn.
He already know what he needs.
Owó ò yanjú ọ̀rọ̀ rẹ̀.
Money cannot solve his problem.
Ẹlòmíì lára yín, owó ò yanjú ọ̀rọ̀ yín.
There are some people amidst you, money cannot solve your problem.
Tó bá ti yanjú ohun tó ṣe ọ́, ohun tó ṣe ọ́ yẹn, tó bá ti mú kúrò, owó àwọlé.
What is what the problem is being solved?
Ẹ jọ̀ọ́, tí ò bá béèrè fún kórìnà.
If he did not ask that he should if he's being given 1 billion naira, he will spend it.
Wọ́n gbé 1 billion, ṣé kò ní ná tán? Tó bá ná tán, kí ló máa fi ṣiṣẹ́ òmíì?
And if he spend finish, what is he going to use to for other works?
So, the man hitted the right target.
Ọkùnrin yìí ó na ojú abẹ́ ń kó.
Ó ní mo fẹ́ ríran.
He said, "I want to see."
Jésù ní, "You are correct."
Ah, Ọlọ́run sì dá lóhùn pé o wà lójú ọ̀nà.
Ìgbàgbọ́ ẹ ti mú ọ lára dá.
Your faith has already healed you.
Ẹ má gbàgbé ibòmíì o. Ẹnìkan Jésù bá pàdé, ó lóun ríran.
Don't forget another place.
Jésù fọwọ́ kan ní ojú.
Jesus Christ lay his hands upon this person in another case.
Ó ní kí ló rí? Ẹnìyẹn lóun rí
And he said, "I see man like tree," but this one said, "I want to see."
Ṣùgbọ́n yé, mo fẹ́ rí. Lẹ́sẹ̀kẹsẹ̀, kójú ẹ̀ là, ojú ẹ̀ dẹ̀ là.
Immediately his eyes was opened and he was able to see.
Láàárọ̀ yìí Jésù gba àárín ìjọ kọjá.
Jesus Christ was passing. This morning, Jesus Christ is passing through the church.
Can you hit the target?
Ṣó o lè kanjú abẹ́ ń kó nípa nǹkan tó ń ṣe ẹ́?
Mo sì ń bọ̀ lára obìnrin yẹn o.
I am going to that lady.
Èdè tí Jésù lò níbẹ̀.
The word that Jesus Christ used, that's what I'm concerned about this morning.
Òun ló mú mi lọ́kàn. Pé ṣé o rò pé mo lè fi ọ́ lẹ̀ ni?
That you think I will forsake you, you think I will leave you?
Èdè wo ni Jésù lò ńbẹ̀?
The word that Jesus Christ used there was that Jesus Christ lift up your head.
Ìgbà tí Jésù ní gbórí ẹ sókè láàárọ̀ yìí, ó gborí sókè.
Morning, your head will lift it up.
Mo ní láàárọ̀ yìí, ó gborí sókè.
This morning, your head will lift it up.
Ta lè bínú?
Wọ́n ti ṣẹ́ bàbá.
Àà èṣù lè ha
Kò
ohun tó fẹ́ ṣe. Ẹ ó yá ká mọ́ àtúbí àbáwọ́kù àgbélébùú.
Ọ̀run alágbára.
Olórí sinagogu bínú.
I said synagogue was furious.
Chairman church.
The chairman of the church, the president, the founder was furious.
President founder.
He was angry.
Ṣé kò yẹ kínú ẹ̀ dùn?
Was he not supposed to be happy?
Ó ní èṣe tó fi ní kóbìnrin dìde lọ́jọ́ ìsinmi.
Happy with what happened? He saw this man, he was very angry, and the word of Jesus Christ was
Jésù.
Àgùntàn yín, kẹ́tẹ́kẹ́tẹ́ yín ń bọ́ sómi.
The sheep, your sheep, your camel is in the water.
Ẹ̀ ń yọ lọ́jọ́ ìsinmi. Obìnrin tí ń ṣe irú ọmọ Abraham tó tẹ̀ àwa fílẹ̀ kó pa.
This woman that is the seed of Abraham that is bowed. How will I forsake him?
Àwa fílẹ̀ kó jìyà.
How will I leave her to be ruined?
Olúwa, ò ní fi mí sílẹ̀ kí n parun.
Oh Lord, you never leave me to be ruined.
Ò ní fi mí sílẹ̀ kí n parun.
You will never leave me, oh God, to be ruined.
Ò ní fi mí sílẹ̀ kí n parun.
You will not forsake me to be ruined, oh God.
Ẹni ìràpadà ni mí.
I am a redeemed man.
Jésù ni mo gbàgbọ́.
Oh Lord, I believe in you.
Ò ní fi mí lẹ̀ kí n parun.
You will never leave me to be ruined.
Níwọ̀n ìgbà tí mo lè mọ̀ ọ́ gẹ́gẹ́ bí Jésù olùgbàlà.
Inasmuch that I know you as Jesus Christ the Savior.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Jesus Christ's name I pray.
Ìwọ náà sọ ojú abẹ níkò.
You say it, you go straight to the point.
Ọkùnrin kan ní mo fẹ́ ríran.
A man said, "I want to see," just a sentence.
Gbólóhùn kan ni o. Má gbàdúrà general o.
Don't pray a general prayer.
Sọjú abẹ níkò.
Just pray one prayer point. Go straight to the point.
Ràn mí lọ́wọ́ lórí ọkọ, ràn mí lọ́wọ́ lórí ọmọ, ràn mí lọ́wọ́ lórí ìjọba general.
Don't pray general prayer. Just pray.
Ó ní kí ló ń dùn ọ́ gan bó ṣe wà.
What do you want? What are you in need of?
Wọ́n bí ọkùnrin yẹn ṣe sọ.
Just say it as Oh Lord, I want to see.
Lórúkọ Jésù, mo fẹ́ ríran. Lórúkọ Jésù, mo fẹ́ rí gbàlà.
Oh Lord Jesus, I want to be saved. Oh Lord Jesus, I want to be saved.
Lórúkọ Jésù, mo fẹ́ kọ́wọ́ mi nà. Mo fẹ́ lọ́kọ.
I want to reach. I want to get married.
Mo fẹ́ láya.
I want to have
Mo fẹ́ ní ìdílé.
I want to have family.
Mo fẹ́ láyọ̀ ìdílé.
I want to have the joy of the family.
Mo fẹ́ ní àlàáfíà.
I want to have peace.
Mo mà fẹ́ bímọ.
Oh Lord, I want to give birth.
Mo mà ti marry, mo mà fẹ́ bímọ.
Oh Lord, I've been married. I want to give birth to children.
Torí o gbé ìràwọ̀ méje lé ọwọ́ ọ̀tún rẹ̀.
Because you carry seven stars in your hand and you are passing through the candlestick.
Torí o ń rìn láàárín ọ̀pá fìtílà méje. Torí inú ìjọ ló ń gbé.
Because you reside in the church.
Torí orí ọkàn ènìyàn gbogbo.
Because you see the heart of men.
Ìwọ tó dẹsẹ̀ dúró ní ọ̀dọ̀ Sákéù.
You that stood, that stopped right beside Zacchaeus, that you saw
Ìwọ tó ní kí ojú Bátíméù là. Ìwọ tí obìnrin onísun ẹ̀jẹ̀ dì mọ́ ìṣẹ́tí aṣọ rẹ̀.
Stop the blood of that woman, that very blood stopped.
Tí ìṣẹ́tí aṣọ rẹ̀ gbẹ lọ́gán. Ìwọ kan náà ni à ń lò ń láàárín ìjọ kọjá láàárọ̀ yìí.
You are passing through the church this morning.
Ìwọ kan náà ló ń bẹ́nu ìjọ láàárọ̀ yìí.
You are in the church this morning.
Ìwọ kan náà ló dúró láàárín ìjọ láàárọ̀ yìí.
You is in the church
Torí ènìyàn gbogbo.
You see all men.
Àwọn tó wá bí nítorí tiẹ̀ láàárọ̀ yìí.
So many people are here because of you this morning.
Àwọn tó wá pàdé rẹ̀ láàárọ̀ yìí.
They are here to meet you this morning.
Ìwọ kan náà tó wá ta wá pàdé láàárọ̀ yìí.
You that we are here to meet this morning.
Ìwọ òun kan náà là ń ké pè láàárọ̀ yìí.
You are this same person that we are calling upon this morning.
Láì wojú ẹnikẹ́ni, láì wo bòmíì.
Without looking upon anyone, without looking elsewhere.
Ntí ọ̀tá ṣe ò ní túmọ̀ sí ọ.
What the enemy is doing,
Àwọn kan ń bínú pé kó má gbé obìnrin yẹn dìde.
Some people were angry that you should not hand up.
Kò ní túmọ̀ sí ọ. Ariwo wọn ò ní túmọ̀ sí ọ.
You were less concerned about their noise and you stretch forth your hand and commanded.
Bẹ́ẹ̀ ló na ọwọ́ rẹ jáde. Tí ọ̀rọ̀ àṣẹ jáde lẹ́nu rẹ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Jesus Christ's name, I pray.
Ọ̀rọ̀ àṣẹ kan náà ló jáde lọ́jọ́ yẹn.
And this same command
Ó tún jù bẹ́ẹ̀ lọ lónìí nígbà tí wọ́n Jésù jókòó lórí ìtẹ́.
More than that, while you are on the throne.
Tó ní ká lọ sí gbogbo ayé.
That said we should go to the world.
Oníkíyèsí ó wà pẹ̀lú wa títí dé òpin ayé.
That you are with us to the end of the world.
Ọwọ́ ọ̀tún ló gbé wa lé.
We are the right hand of God.
Láàárọ̀ yìí, ọ̀rọ̀ àṣẹ náà kó wọnú ayé rẹ lọ.
Word command will enter into your life.
Ojú tó fọ́ kó là.
All blind eyes
Orí tó tẹ̀ba nínú ẹ̀mí nínú ara ẹgbórí ẹ sókè.
Spirit, physical, lift
Ọwọ́ tó rọ kó nà.
All lame
Ọwọ́ tí ò rí nǹkan mú kó rí nǹkan mú.
All lame hands.
Inú tó yẹ kó gbọ́mọ kó gbọ́mọ.
All who
Ọmú tó yẹ kó fọ́mọ lọ́mú kó fọ́mọ lọ́mú.
All breast of
Ẹni tó yẹ kó ní ìdílé kó ní ìdílé.
All those that should have family, All those that are in poverty,
Ẹni tó ń ráre kó má tọrọ mọ́. Níbi tí àrùn wà, lórúkọ Jésù kó pòórá dà. Àrùn kárùn, olóòkọ, olóòkọ, aláìlóòkọ tí a bá ń pè ní àrùn.
Any name.
Gbogbo ohun tó tinú Ádámù wá tó sọwọ́ òdì, lórúkọ Jésù kó pòórá dà. Bí obìnrin yẹn ṣe dìde, get up in the name of Jesus. Lift up your head in the name of Jesus.
Torí tó tó lórúkọ Jésù Kristi.
Gba ìmúláradá rẹ̀. Ògo ni fún orúkọ.
Glory be to your name.
Ní orúkọ Jésù mo gbàdúrà.
In Jesus' name I pray.
Amen.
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 À ń padà ka ẹsẹ̀ ìkẹsàn-án.
We are reading verse 8.
Ẹ jẹ́ ká kà á tán. Ẹ jẹ́ kí Yorùbá sọ, olóyìnbó yẹn ti sọ ànàgó díẹ̀ sí wa létí.
Let's finish with Yoruba translation.
Kí n lọ sí orí kókó àárọ̀ yìí ní kúkúrú, àkókò tí lọ.
Let's go to This point because of our time.
Yóò mú gbígbóná ìbínú mi ṣẹ.
Ẹ o.
Èmi kì yóò mú gbígbóná ìbínú mi ṣẹ.
Ah, rárá, ẹsẹ̀ kẹsàn-án mo ti ní kó o kà, ẹsẹ̀ kẹjọ, I'm sorry, mi ò tí ì dẹ́sẹ̀ kẹsàn-án.
Èmi ò ha ṣe jọ̀wọ́ rẹ lọ́wọ́, Éfrémù.
Mi ò lè jọ̀wọ́ rẹ, o lè máa bá lọ bí eléyìí.
I will never give you up.
Èmi ò ha ṣe gbà ọ́ sílẹ̀, Ísírẹ́lì.
Tí o ti gbọ́, mo tún tẹnu mọ́, o ò ní máa bá lọ bí eléyìí.
You will never continue like this.
Your status must change.
Ipò rẹ gbọ́dọ̀ yí padà.
I demand in the name of Jesus.
Ní orúkọ Jésù padà ní orúkọ
In the name of Jesus. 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 I demand your status must change. Your status must change. In the name of Jesus.
Ipò rẹ gbọ́dọ̀ yí padà ní orúkọ Jésù.
With immediate, let there be change.
Ipò rẹ gbọ́dọ̀ yí padà.
In Jesus' name I pray.
Ní orúkọ Jésù mo gbàdúrà.
You are reading.
Èmi ò ha ti ṣe ṣe ọ́ bíi Adma. Èmi ò ha ti ṣe gbé ọ kalẹ̀ bíi Seboimu.
Wo N tó ń ṣe ọ́ ètí ṣàwọn kan títí wọ́n bàjẹ́.
What you are facing
Lórí ẹsẹ̀ wíbẹ̀, tèmi ò ní rí bẹ́ẹ̀.
Mine will never be like that.
Wọ́n ti lè sìnkú wọn, wọn ò ní sìn. Tèmi ò ní rí bẹ́ẹ̀.
Buried, mine will never be like that.
It can happen to others. Not myself.
Ó lè ṣẹlẹ̀ sí àwọn ẹlòmíràn, ó lè ṣẹlẹ̀ sí wọn ní ayé.
Tí àwọn kan títí wọ́n bàjẹ́, wọn ò ní túmọ̀.
It has happened to some.
Tèmi ò ní rí bẹ́ẹ̀.
But mine will never be like that.
Tèmi ò ní rí bẹ́ẹ̀. Tèmi ò ní rí bẹ́ẹ̀ rárá.
End like that.
Others may perish. I won't perish.
Àwọn èèyàn lè máa ṣègbè.
Others may die of this sickness. I won't die.
Àwọn èèyàn lè máa kú.
Others may be left desolate. I will never be desolate.
Àwọn èèyàn lè di ahoro.
Tèmi ò ní rí bíi tiwọn o.
Mine will never end like theirs.
Àkọọ́lẹ̀ ti wà ò ní ká mi máa ń orílẹ̀-èdè.
That's a written document in the Bible and I will make Mine will never live be like them.
Tèmi ò ní rí bíi tiwọn, bíi ti Aduma, bíi ti lágbájá tó kúkú yàdànù ni.
Just like someone that died.
Ó rọ sílé, mi ò ní rọ sílé.
Mine will never be like that person that
Bó ṣe darúgbó tí òbí mọ nìyẹn, mi á bímọ ní tèmi.
Old and couldn't see.
Bó ṣe dá títí títí tó fi kú nìyẹn, kò lọ́kọ, mi á lọ́kọ ní tèmi. Tèmi ò ní rí bẹ́ẹ̀. Tèmi ò ní rí bẹ́ẹ̀.
Mine will never end like that.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name I pray.
Ṣàmín yẹn kó kanlẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
Amen.
Jókòó, ka Bíbélì.
You may be seated.
Mo fẹ́ kí àkórí yẹn máa yé wa ni mo ṣe ń tú kà.
I want us to be
Bíbélì torí abẹ́ ni mo kàn ń kọ́ délé. You are talking.
I'm building upon this.
Èmi ò ha ṣe jọ̀wọ́ rẹ, Éfrémù.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ha ṣe gbà ọ́ sílẹ̀, Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ha ṣe ṣe ọ́ bíi Adma. Èmi ò ha ti ṣe gbé ọ kalẹ̀ bíi Seboimu.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn mi yí nínú mi.
Ó rí bẹ́ẹ̀ ni. Ìdí Kò síjọ́ tí mò ń kà á.
Ìyọ́nú mi gbiná pọ̀.
Whenever I am reading this verse,
If I said you will suffer, you won't suffer again.
Tó bá jẹ́ pé mo sọ pé ó máa jìyà, ò ní jìyà mọ́.
If I have determined before that I will punish you, I won't punish you again.
Tó bá jẹ́ pé mo ti sọ nínú ọkàn mi pé mo máa fìyà jẹ ọ́, mi ò ní, ìyà ò ní jẹ ọ́ mọ́.
Mi yí nínú mi.
Ọkàn mi yí nínú mi, my heart is turned.
I reverse the evils I've written about you.
Mo yí gbogbo ibi tó bá ọ ní àárọ̀ inú orúkọ Jésù Kristi, ibi tí a dẹ̀ ń lọ ní àárọ̀ yìí.
Tí mo lọ láàárọ̀ ìgbọ́n Ibi tí mo lọ láàárọ̀ ìgangan.
That's where I'm going this morning.
Read verse 9. Àwa jẹ́ kẹ́kọ̀ọ́ yẹn yí ọ. Ọkàn mi yí nínú.
Verse 9.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀.
My heart turned within me. That was that's God saying.
Èmi kì yóò mú gbígbóná ìbínú mi ṣẹ.
Bẹ́ẹ̀ni, tọkàn Ọlọ́run bá ti yí, bí gbogbo ayé bá ọjà, wọ́n á mọ̀fọ́ lórí ọ̀rọ̀ rẹ.
If the heart of God, the heart of The world is against you, they will never make it.
Èmi kì yóò yí padà láti run Éfrémù.
Ẹsẹ̀ kẹsàn-án, mo ti débẹ̀.
Verse 9.
Èmi kì yóò mú gbígbóná ìbínú mi ṣẹ.
Ọkàn mi yí nínú mi.
My heart turned
Ìbínú tí mo ló máa ṣẹ yẹn kò ní ṣẹ mọ́.
I will not execute the fierceness of mine.
Wàhálà tí mo ló máa bá ọ tẹ́lẹ̀ kò ní bá ọ mọ́.
That trouble that will come against you will never.
Àkọọ́lẹ̀ ibi tí mo sọ tẹ́lẹ̀ kò ní ṣẹ mọ́.
That evil and writing will never be fulfilled over you.
Ọkàn mi yí nínú mi.
My heart is turned within me.
Ẹ̀gún tí mo gún lórí ilẹ̀ lórí Ádámù kò ní bá ọkọ wọ́rìn mọ́.
I caused over Adam will not.
Ọkàn mi yí nínú mi.
My heart turned within me.
Ò ní wọ̀run àpáàdì mọ́.
You will never enter into hell.
Mo yí ọkàn padà.
My heart is being turned.
Gbígbóná ìbínú mi kò ní.
The fierceness, fierceness of Jesus Christ of God in hell.
Gbígbóná ìbínú Ọlọ́run ọ̀run àpáàdì ni. No mercy lọ́run àpáàdì.
Kò sí àánú ní ọ̀run àpáàdì in hell.
Ìbínú púpọ̀ yẹn la parí lórí Jésù Olùgbàlà.
And this great fierceness was finished on the cross of Jesus Christ, and that's where I'm heading to this morning.
Títí mo ń bẹ́ẹ̀ kọ́ àárọ̀ ẹ̀ lọ́gán Orí ẹ̀kọ́ mi gangan Pé mo yí inú.
I turned my heart within me.
Mo ló máa ṣẹlẹ̀, ibi yẹn ò ní ṣẹ mọ́.
Say it will happen. It will never happen.
Èmi ni mo wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
I'm saying, I said it before, it will never happen.
Mo ní mi ò wí bẹ́ẹ̀ mọ́. No, I will not punish you. You are talking. You are talking.
No.
No.
I will not punish you as much as my burning anger tells me to.
O ti sáré jù mí. Ọ̀ya.
No. I will not punish you as much as my burning anger
As much as my burning anger.
Ìgbà tí gbígbóná
tells me to.
My burning anger has been telling me to punish you.
ìbínú mi. Gbígbóná ìbínú mi sọ fún mi pé kí n fìyà jẹ ọ́.
My burning anger has been saying you will be ruined. I won't do it again.
Gbígbóná ìbínú mi sọ pé ó parun, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
I won't do it again.
Mi ò ní ṣe é mọ́.
Ntọ́kàn mi ń wí tẹ́lẹ̀ ni pé kò wó.
What my heart is telling me is for you to be ruined.
Ẹ lọ ka Jeremiah.
Go and Go and read those prophets.
Ẹ lọ ka àwọn wòlíì yẹn bó ṣe. Wọ́n rọ̀jò èpè. Wọ́n rọ̀jò èpè.
They were cursing, they were raining curses.
Fún ìdà, fún ìdà, fún ìkógun, fún ìkógun, fún ikú, fún ikú.
They were raining curses and my heart saying,
Inú mi ló ń sọ bẹ́ẹ̀. No, no, no. Let it be reversed.
Kó yí padà.
Let it be reversed.
Kó yí padà ní orúkọ Jésù.
Lórí ẹsẹ̀ rẹ. Gbogbo ọ̀rọ̀ tó lòdì bẹ́ẹ̀, tó ti ẹnu Ọlọ́run jáde, tó bá mi kọ́ wọ́n rìn.
All alternative language that is working against me, let it be reversed.
Let it be reversed. Let it be reversed.
Kó yí padà ní orúkọ Jésù.
In the name of Jesus.
Kó yí padà ní orúkọ Kó yí padà ní orúkọ Jésù.
Let it be reversed. In the name of Jesus.
Kó yí padà ní orúkọ Jésù.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó tinú ìbínú jáde, tó tẹnu Ọlọ́run jáde pẹ̀lú ìbínú.
All sicknesses that are coming from that are coming from the mouth of God with anger, let it be reversed.
Ní orúkọ Jésù Kristi.
In Jesus' name, our Lord, we pray.
Olúwa wa ni a gbàdúrà. Jókòó. Ibi tẹ́kọ̀ọ́ ń lọ kó lè yọ.
Here we are heading to.
Kí ló máa má lọ́rùn bínú pẹ̀lú ìbínú gbígbóná?
What makes God to be angry?
Yàtọ̀ sí ẹ̀ṣẹ̀ Ádámù, àwọn ìrìn kan wà tí a ti rìn.
Aside from the sins of Adam, there are some places that There are some
Àwọn ìwà kan wà tí a ti wù bí Kìrìsìtẹ́nì pàápàá. Àwọn èdè kan tí a ti lò, tí a ti lò tó bí Ọlọ́run nínú.
That God is with And God is saying that I will make sure you are punished.
Tọ́lọ̀ dẹ̀ gbọ́dọ̀ sọ pé wàá dẹ̀ jìyà ẹ̀. Màá dẹ̀ rí pé ó jìyà ẹ̀. Màá dẹ̀ rí pé n tó rò burúkú yìí màá jẹ́ kó ṣẹ mọ́.
All these things, all these things
Èrò tó rò sí lágbájá, ìwọ ló máa rò
all these thoughts, I will make sure that all these angry, all these thoughts that you are having, I will make sure come to pass your life.
Bínú tó ń gbé sí lágbájá, màá rí pé ó jìyà lé lórí. Ṣé kọ́lọ̀ jẹ́ ọ́ níyà lé lórí? Ọ̀rọ̀ burúkú tó ti sọ sẹ́nì kan tó kó ṣẹ mọ́ ọ lára.
All these bad utterance that you've said against someone, it will pass.
Ntọ́lọ́run sọ láàárọ̀ ẹ̀ nìyí.
That's what the Lord is saying this morning.
Àwọn èdè burúkú tó
All these bad utterances
Ó lóun tẹ́ wí létí mi ni mo máa ṣe fún yín.
Said what is what I'm going And they all perish in the wilderness.
Gbogbo wọn dẹ̀ wó sí aginjù. Ọlọ́run ló tó gẹ́.
Jesus Christ, Lord said, My heart is turned all over within me.
Mo yí inú mi padà. Olúwa, má ṣe sí mi bí mo ṣe ṣe bàbá.
Oh Lord, never as I have done to you to me.
Àbí kó ṣe sí ọ bó ṣe ṣe. Ẹ o yínú padà lórí ọ̀rọ̀ mi, wí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Your heart
Yí inú padà lórí ọ̀rọ̀ mi.
over my
Yí inú padà lórí ọ̀rọ̀ mi.
Oh Lord, turn, oh Lord.
Yí inú padà lórí ọ̀rọ̀ mi.
Heart over my
Yí inú padà lórí ọ̀rọ̀ mi.
Heart over my
Yí inú padà lórí ọ̀rọ̀ mi.
Oh Lord, please turn your heart over my case, oh Lord.
Ní orúkọ Jésù Kristi.
In Jesus Christ, our Lord, I pray.
Olúwa wa ni mo gbàdúrà. Ṣàmì yẹn kó kanlẹ̀ ni mo sọ sẹ́yìn.
Amen.
Máa sọ òyìnbó yẹn, ó mi dùn mọ́ mi.
I will not completely destroy Israel.
You will not be completely destroyed.
Amen.
Nípa ọrùn
For I am God and not
Ọlọ́run ni mí.
I am God.
mere mortal.
Tí o ti gbọ́ sọ bẹ́ẹ̀. Ọlọ́run ni ọ́. Ó ṣe ènìyàn.
God, you are man.
Ẹ o.
Ọlọ́run ni ọ́, kì í ṣe
You are God. You are not man.
Mo ní sọ bẹ́ẹ̀ díjú ẹ̀, Ọlọ́run ni ọ́ sẹ́.
Close your eyes. You are God.
Ó ṣe ènìyàn.
You are never a man.
Ó lè ṣe bí ènìyàn ṣe ń ṣe sí mi.
You can never behave like a man.
Ó ní ṣe bí ènìyàn ṣe ń ṣe.
You can never behave like man.
Ó ní ṣe gẹ́gẹ́ bí ìṣe mi.
You can never behave like man.
Ó ní ṣe gẹ́gẹ́ bí ìrònú iná mi.
You can never behave like my You will never behave like
Ó ní ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu mi jáde. Ọlọ́run ni ọ́, ṣe ènìyàn.
You are God. You are not man.
Ní orúkọ Jésù Kristi.
In Jesus Christ's name.
Olúwa wa ni a gbàdúrà.
Our Lord, I pray.
Bó bá jẹ́ ènìyàn
If is man
ló wá ti sọ ọ̀rọ̀ tó lòdì sí ọ pẹ̀lú ìbínú.
that has already made a bad utterance Maybe your forefathers has already sinned and people cursed them.
Bóyá àwọn bàbá yín ló jẹ́ èso àjàrà tí àwọn èèyàn fi kára ṣépè lé wọn lórí. Bóyá ìwọ gangan lórí ìrìn bẹ́ẹ̀.
Maybe it's even you that go against them or you made mistake
Tàbí èèyàn kékeré lára rẹ. Tán fi lára gẹ́gùn lé ọ lórí.
and they cursed you.
Ènìyàn ló sọ yẹn.
And that's just that Just human that was that anger, that was angry.
Tani mo ló sọ yẹn? Ènìyàn ló bínú. Tani mo ló bínú? Ṣùgbọ́n àwọn Ọlọ́run ní Ò ní fi ìbínú rẹ bá mi lò.
But He will never use his fierce anger.
Wíbẹ̀ Ọlọ́run ó ní ò ní fi ìbínú bá mi lò.
You will never use your fierce anger.
Ò ní fi ìbínú bá mi jà.
Never use your fierce anger to fight You will never deny me.
Ò ní jẹ mí níyà nínú ìbínú. Ìwọ Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ò ní jẹ mí níyà nínú ìbínú.
Anger. You never deny me, oh God.
Ìwọ ló wí bẹ́ẹ̀ o, bàbá.
You never deny me of good things with your fierceness. You said it, Father.
Wá dìde lórí ẹsẹ̀ rẹ̀.
You rise to your feet.
Wà ní lórúkọ Jésù.
Say in Jesus' name.
Gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá sọ nínú ìbínú.
All what men have said in furious
Gbogbo nínú ìbínú. Àbá fi ṣeré, àbá fi ṣàwàdà.
Maybe
Tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi.
Working against my life.
Tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi.
Working against my life.
Ní orúkọ Jésù, yí padà sí rere.
Let it be returned to
Láàárọ̀ yìí, kó yí padà sí rere.
Be returned to good.
Torí wa Ọlọ́run ò wí bẹ́ẹ̀.
Because you, God, never.
Torí ò wí bẹ́ẹ̀.
You are not saying It will never come to pass.
Kò ní ṣẹ. Torí ò bínú mọ́.
Because you are never no more.
Eléyìí tí èèyàn sọ ò ní ṣẹ.
What men have said.
Ìbá ìṣèṣù ló wí bẹ́ẹ̀.
Maybe Satan has Will never stand.
Kò ní dúró. Kò ní dúró.
Never stand.
Ìbá ìjà àwọn ẹ̀mí ló wí bẹ́ẹ̀.
For the spirit will never stand.
Kò ní ṣẹ in the name of Jesus.
It will never come to pass in the mighty name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
In Jesus' Lord, I pray.
Olúwa wa ni mo gbàdúrà. Ṣàmìyẹn kó kalẹ̀ ni mo sọ.
Amen.
Jẹ́ kí n kókó méjì ló wà lábẹ́ ẹ̀kọ́ yìí. Ó kàn bímọ kankan bímọ bẹ́ẹ̀ márùn márùn.
There are two points under this message, and they have five, they have five each.
Kankan bímọ bẹ́ẹ̀ márùn márùn. Kókó àkọ́kọ́.
The first subtopic under this
Your sentence has been served.
Èdè rẹ ní.
Ẹ màá sọ ó ní ó get language yẹn. Ṣé ẹ rí ìdájọ́ ìyà tó yẹ kó jẹ ọ́?
The punishment you ought to face.
Thank you very much. Ìyà tó yẹ kó jẹ ọ́.
Punishment that you ought to face.
Wọ́n ti jẹ́.
It has already been served by someone.
Thank you. Thank you very much. It is all over.
Ó ti parí.
O lẹ́jọ́ jẹ́ mọ́.
You have no query to answer.
Oh, ní ìyà jẹ mọ́. Ìyà rẹ parí wíbẹ̀ jáde.
Your toiling has finished.
Ẹ o.
Your toiling has finished.
Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ ìyà rẹ.
God has already settled the case.
Kókó àkọ́kọ́ nìyí.
That's the first point.
Tí mo bá ráyè bí gbogbo ọmọ tó wà lókù mi.
We have much time to deliver second point under it.
Kókó kejì. Èdè tí ẹ mọ̀ ní èdè kékeré ní tí gbogbo wa mọ̀ dáadáa.
You all know that is a very
Pẹ̀lú tí a sọ lẹ́ẹ̀kan pé inú mi yí báyìí, inú mi yí.
with what we said earlier on that my heart turned.
Ọlọ́run ti yọ́nú sí ọ.
God is already appeased.
Sọ bẹ́ẹ̀, Ọlọ́run ó ti yọ́nú sí mi.
God is already appeased with me. Say it.
Gbólóhùn méjì yẹn ni mo fẹ́ fẹsẹ̀
I'm just going to emphasize on these two statements.
Kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ tó dẹ̀ sí ẹ̀kọ́ yìí.
And the key that opened this message.
Mo lo ní èdè tí ó kọ́mọ̀ lẹ́nu mi.
I using a very usual what?
Èdè ilé àwọn adájọ́. Kódà mo máa ń fẹ́ gbọ́. Kódà ẹnu ọjọ́ mẹ́ta yìí.
Just like the learned colleague.
Mi ò tí ì reply bóyá mi ò dẹ̀ kí ẹ̀ dáadáa.
Maybe I did not
Wọ́n gbé àwọn mo máa ń fẹ́ ka àwọn tí mo bá ti gbọ́ judgement court.
I used to follow the proceedings, the judgment of in court And I listen.
Mo máa ń dáadáa. So mo wá kí mo wá ní weekly.
And weekly.
Wọ́n dáhùn pé màá máa rí Supreme Court judgement, wọ́n máa send ẹ̀ sí mail.
I will be seeing the Supreme Court judgment
I key I key àwọn lawyers ló ń ṣe, mo key into it pé mo fẹ́ kàn máa send
and I I signed into it that they should be sending judgment that they should be sending the judgment to me.
judgement wọ́n bá ti ṣe ní Supreme Court, kàn máa send ẹ̀ sí, mo ní interest. Kódà, Supreme Court judge tán fẹ́ wọ́n ti jẹ́ o, wọ́n ti jẹ́ lánàá.
I have interest in it. And the Supreme Court, the Supreme Judge that they wanted to appoint in US, I was so interested and I following it.
Tán fẹ́ jẹ ní US. Mo tó ní interest. Mo ṣe ń follow ẹ̀ rí. Mo follow ẹ̀.
I was following the proceedings.
Níbi tó ká mi lára dé láàárọ̀ ìtorí alẹ́ àná wọ́n náà máa dìbò, mo ti sùn mi ò tí gbọ́ ìbò yẹn.
And they said yesterday that they are going to make ballot, they're going to make ballot election, and I keyed into it.
Mo ṣe parí gbogbo iṣẹ́ tí mo ní ṣe láàárọ̀ yìí. Mo key into BBC. Àárọ̀ Sunday tí mo key into it.
And I keyed into it yesterday.
Wọ́n ní wọ́n ti dìbò.
And they said the election have been made.
50 to 48.
And it was 50 to 48.
Ẹnìkan lọ, ìkan lára àwọn tó yẹ kó jẹ́ 51, ó lọ ṣègbéyàwó ọmọ ẹ̀, kò ráyè báwọn dìbò.
That is ought to be 51 And Democrats even to have And only one Republican never vote.
Àwọn Democrats kan méjì kan cross over. Ẹnìkan Republican kan ò dìbò. Ẹ̀sùn tán fi kan jọ́ọ̀jì yẹn ni pé ọmọbìnrin kan ló rojọ́ mọ́.
And the And
Kí mo ló rojọ́ mọ́?
This judge was accused.
Ó dúró dọjọ́ ayọ̀ rẹ̀.
He was accused that he was already had a sexual harassment with one lady.
Ó dàbí míìsì gan ni kíṣẹ́ ni ò tiẹ̀ nílé.
Just like He stood firm
Ó dúró dọjọ́ ayọ̀ ẹ̀, ṣe professor. Ó dúró dọjọ́ ayọ̀ ẹ̀.
For the day of his joy, that when they were in grammar school,
Ó ní nígbà tán fẹ́ wọ grammar school. Ọmọkùnrin yẹn jẹ́ 17, obìnrin yẹn jẹ́ 16 years.
that man was 17 and this lady was 16 years, and they went to the clubhouse.
Ó ní wọ́n lọ lé ijó. Wọ́n mẹ́mu, wọ́n gbogbo wọn yó.
They were drunk and they were
Ó wá lọ́mọkùnrin yẹn faṣọ díhùn lẹ́nu.
And this man
Ó lóun dọ́gbọ́n àti báwọn, ó ní ó sọ kó aṣọ ló fi díhùn lẹ́nu, kò ló fọwọ́ ra ń lára o.
Tried to commit sexual harassment.
Ó ní ó fẹ́ ó ṣàrà sí ń.
And he harassed sexually.
Ó nítorí náà kò lẹ́tọ̀ọ́ àti bọ́ sílé ẹjọ́ tó ga jù.
And for this reason, he have no audacity to be the judge.
Gbogbo ìdílé ṣẹ̀mọ̀ pé ẹ̀tọ́ wà lọ́dọ̀ wọn, gbogbo ìdílé dìde.
And they have power and these women, women rose up and another woman rose up that while they were in university, they went to the club, they went to the dancing hall, and that very man said he was not the person.
Àwọn obìnrin ti dìde pé kò ní rí bẹ́ẹ̀. Obìnrin bíi mẹ́ta mẹ́rin tún dìde. Ìkan náà tún jáde pé ìgbà tí wọ́n wọ yunifásitì, wọ́n lọ mẹ́mú bì kan, wọ́n lọ jó bì kan. Ọkùnrin yẹn ní kì í sùn. Ó lóun mẹ́ni tó Obìnrin yẹn ní ọ̀rẹ́ ẹ̀ kan wà ń bẹ̀.
And that woman said his friend was there, and that friend said he was there truly, but he was never there where he sexually harassed.
Ọ̀rẹ́ ẹ̀ Òun wà ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n òun ò sí níbi tó ti faṣọ dí ọ lẹ́nu. Ẹjọ́ yẹn lé.
And that proceedings, that trial was so hard, and the senator never knew how to do it, how to go about it.
Ìgbà tí senator wọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n wá ní kí Kì í ṣerú DSS yẹn lámà fi kí bí o.
Not this DSS that we are here, but we have the intelligence, the homeland intelligence there that they will make question about and they never invited and they went on
Intelligence service wọn. Wọ́n ní ká lọ ṣèwádìí. FBI wọ́n ní ká lọ ìwádìí wọn. Wọ́n dẹ̀ ṣe ìwádìí tó wá ṣe báyìí. Wọ́n invite àwọn tẹ́jọ́ kan. Wọ́n ṣe ìwádìí gbogbo àwọn tẹ́jọ́ tó lọ grammar school set wọn. Wọ́n lọ lé ijó yẹn. Wọ́n lọ ṣèwádìí.
those that club, to those their peer group, and they questioned them and said there is no case in this.
Ìgbà táwọn verdict jáde, wọ́n ní kò sọ̀rọ̀ mọ́. Ibi tí mò ń bá ẹ̀kọ́ lọ láàárọ̀ yìí.
And that's where I'm
Ó lẹ́jọ́ jẹ́ wí bẹ́ẹ̀.
You have no case, you have no punishment, you have no to be answered.
Ẹ́ẹ̀. Ẹ́ẹ̀. Ẹ́ẹ̀.
You have no query to be answered. You have no query to be answered.
Ní orúkọ Jésù
In Jesus Christ's name, I pray.
ni mo gbàdúrà. Lórúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name I pray.
Àwọn tó dúró lọ pé ọjọ́ ayọ̀ ẹ ò ní dé.
Those that stood against your day of your joy, they will go.
Ẹjọ́ náà máa rò mọ́ ọ.
They will come and make try against you.
Wọ́n fi ẹjọ́ ẹ̀sùn ní ààfin ọba ọ̀run.
They will
Ẹ ò mo ní ẹjọ́ tó rò mọ́ ọ yẹn. Mo lẹ́nìkan ti forí gbé.
All these, God has already,
Ẹ́ẹ̀.
someone has already the punishment.
Ew. Shout hallelujah.
Shout hallelujah.
Ẹ wo case mo sọ yẹn.
This case that I mentioned, all that said he will never get there.
Gbogbo àwọn tó ní kò ní débẹ̀. Mo wo fọ́tò ẹ̀ láàárọ̀ yìí, mo wo fọ́tò.
I saw him this morning.
Àwọn ọmọ ẹ̀ méjèèjì dúró báyìí.
His children, children and his wife beside him.
Ìyàwó ẹ̀ dúró báyìí. Olórí Supreme Court judge àbí olórí Supreme Court judge wọn ó dúró báyìí.
And the head of the Supreme Court judge stood beside him.
Judge kan ló retire tó gbọ́ tí wọ́n fẹ́ fi dípò rẹ̀.
And the retired judge that
Judge tó retire yẹn náà dúró.
And that very retired judge stood there.
Àwọn mẹ́rin péré ló wà. Ìyàwó arákùnrin yẹn dúró.
Four number, the wife of that man, because your day of joy, your family will be there with you.
Àwọn ọmọ yẹn dúró. Torí lọ́dọ̀ wọn tọ́jú ayọ̀ ẹ bá ti dé, àtọmọ àtajà ẹ lẹ́jọ́jọ́ máa láyọ̀. Sọ bẹ́ẹ̀, gbogbo ìdílé mi ló máa yayọ̀ mi o.
My family will rejoice, will be there during the day of my joy. During the day of my celebration, my family will be there. My family will experience and will be there during the day of my joy. In the mighty name of Jesus.
Amen.
Amen.
Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí mí, ó kọ́kọ́ jẹ́jẹ́ fún wa, ó jẹ́jẹ́ lọ́dọ̀ adájọ́ àgbà pé wọ́n á tẹ̀lé òfin ilẹ̀ wọn.
He made his oath that he will abide with the law of the land.
Adájọ́ tó kú òun bẹ́ẹ̀ tó fẹ́ gbapò lọ́wọ́ àgbẹ̀.
And the retired judge that left the throne said,
Èmi ló ń lọ tó bọ́ síbí yìí. Ètò ìdájọ́ ò ní ṣẹjọ́ já, ò ní ṣẹjọ́ dá níbí.
you will never you never against this judgment.
Mo àga tí mo jókòó sí kò ní mú ọ nídìí bọ́ bẹ́ẹ̀. Ò lẹ́jọ́ jẹ́.
You have no case to answer.
Sọ bẹ́ẹ̀ mi ò lẹ́jọ́ jẹ́.
You have no query to answer. I have no case to answer.
Mi ò lẹ́jọ́ jẹ́.
I have no query to answer.
Gbogbo ẹjọ́ tí a kójọ lórí ọ̀rọ̀ mi ò kó lẹ́ máa mú.
All those query that has been gathered has been removed. They have been sapped.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus Christ's name we pray.
So kọ́kọ́rọ́ tó mú ẹ̀kọ́ àárọ̀ yìí ni you are discharged and acquitted.
The key to this A ti dá ọ sílẹ̀.
Mo sọ nígbà kan, ó mú mi lọ́kàn, bó dẹ̀ ṣe mú mi lọ́kàn, mo máa ń sọ nù ilé, ìyàwó mi máa ń wò mí.
I And as I'm concerned about it, I used to say it at home, and it's possible.
Ó dẹ̀ ṣeé ṣe o. Ó ṣeé ṣe kí Sàràkí dédé da president Nàìjíríà o.
It's very possible that Saraki
Mi ò mọ̀ rí o, mi ò mọ̀ lé ẹ̀rí o, mi ò mọ̀ náà ẹ̀rí o.
I don't know him. I don't know him.
But wọ́n kẹjọ́ tì í.
We are not family. We are not family, but
Ó dẹ̀ wà rugged.
Yeah, a query Very rugged because
Torí ẹjọ́ tá ń kó sí. Mọ̀nàfìkì, gbogbo àmọ́ ẹgbẹ́ mọ̀nàfìkì ni.
Against him, we all know that is
Òun adájọ́ yẹn gan fẹ́ jọjọ jà, adájọ́ tó máa jọjọ jà yẹn nígbà tó máa di adájọ́ gbogbo yín gbọ́dọ̀jọ́ yẹn.
the judge, they were about to fight, and we all heard about it.
Wọ́n ní ẹjọ́ 18 ni wọ́n kó tì í.
And they said he was faced with 18 queries, and 18 queries was cleared.
Gbogbo ẹjọ́ 18 wọ́n ní òfo fẹ́. Wọ́n appeal ẹ̀, wọ́n gbé lọ sí ẹ̀kọ́.
They appealed this query,
A máa gbọ́ òun. Appeal court ní ó yẹ kó ó wá mú bíi mélòó kan nínú ẹjọ́ yẹn kó yẹ kó jẹ́jọ́ nǹkan kan.
and the appeal court said, And he brought some of these queries that he ought to face.
Nígbà tí wọ́n á gbé dédé ẹjọ́ àgbà lókè lókè.
And when they get to the high court, most and he said, "You don't know."
Ó wá ní adájọ́ appeal court, ó mọ̀wé. Ṣé bó o ní gbogbo ẹjọ́ yìí pé àhesọ ọ̀rọ̀ ni ó pé gbogbo ẹ̀ láhesọ olóde tó wá rí mẹ́rin.
You said you already said that And where do you where do you find another four that you want to use against him?
Tó fẹ́ kó sí lẹ́sẹ̀. Nítorí náà gbogbo àhesọ yẹn òfo lẹ́yìn ọjà.
And all It's just nothing.
Ṣé ẹ rí gbogbo ẹjọ́ tí ọ̀tá ń fi sùn látijọ́ tàdàmú ti ṣubú lórí ọ̀rọ̀ rẹ̀?
All the prosecutions, all the queries that the enemy has made against you, Jesus Christ has already served it all.
Jésù ti forí gbé. Ẹ jẹ́ kí n fi Bíbélì sí Isaiah 53 verse 11.
Let me back it up with Bible, Isaiah 53 verse
Isaiah verse 11. Kàkà ẹsẹ̀ Bíbélì díẹ̀. Isaiah 53.
Yóò sì rí èso nínú làálàá ọkàn rẹ̀. Yóò sì tẹ́ ẹ lé ọrùn. Nípa ìmọ̀ rẹ̀ ní ìránṣẹ́ mi olódodo yóò dá ọ̀pọ̀lọpọ̀ láre.
Ẹsẹ̀ 12 ló ń kà yẹn o.
Nítorí yóò ru àìṣedéédéé wọn wọ́n nì.
Èdè tí mo fẹ́. Yóò rú kí ni mo pé àìṣedéédéé.
Wọn wọ́n nì.
Yóò rú kí ni mo pé àìṣedéédéé.
Déédéé.
Ẹrù tí mi ò lè rù, ẹrù tí ìbá pa mí.
All the burdens that ought to kill me.
Ẹ lè kọ́ gbèsè tí mo jẹ́. Léyìí jẹ́.
Ayé mo gbé ayé aṣẹ́gun bí ìdènà ṣubú. Gbèsè tèmi kò lè san.
Lẹ́nìkan
Tán lọ́jọ́ kan. Gbogbo gbèsè náà ni Jésù san wá tán.
Bọ́bá Jésù san wọ́n tán pátápátá.
Jesus Christ has paid it all.
Mi ò lẹ́bọ̀ túmọ̀.
I have no
Mi ò ní gbèsè san mọ́.
I have no
Mi ò lẹ́bọ̀ túmọ̀.
I have no
Mo bọ́. Mo bọ́ lọ́wọ́ ẹjọ́.
I am free.
Mo bọ́ lọ́wọ́ ẹjọ́. Jésù Olúwa wa.
Jesus name.
Torí kó lè rọ̀ wá lọ́rùn.
In order to be clear, I will make it clear.
Màá sọ́ dè rọrùn fún wa. Kẹ́kọ̀ọ́ yẹn lè yá. Sọ pé ẹ̀jẹ̀ ló fi rà mí. Ẹ̀jẹ̀ ní Jésù
fi rà mí. Kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí tọmọ màlúù.
Ẹ̀jẹ̀
Rẹ̀ ló fi rà mí.
Túmọ̀ tà ẹ̀jẹ̀
Ẹ̀jẹ̀ máa ní o. Ẹ̀jẹ̀ ló fi rà mí. Ẹ̀jẹ̀ iyebíye. Ẹ̀jẹ̀ ní Jésù fi rà mí. Kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí tọmọ màlúù. Ẹ̀jẹ̀ ló fi rà mí.
Hébérù orí 9 ẹsẹ̀ 12.
Hebrews chapter 9, verse 12.
Fún ditọ́kẹ̀ fúdọ̀ balẹ̀.
Why
Pé ọ̀tá ò ní jẹ lórí ayé ẹ mọ́.
That the enemy will never
Mọ́mọ́ ó wò mí lójú torí ẹ̀yin Yorùbá.
suffer you.
Ẹgbà ìṣùgbọ́jọ Ọlọ́run lọ.
Look at me because you Yoruba have faith in Satan more than God.
Ìṣòro kan tó máa ní ni pé ìrarùjọ ọmọ ìrà ń sọ̀rọ̀ burúkú nípa ẹ̀ tó bá bá wọn jà.
Those that have
Ó fẹ́ jà, Ọlọ́run náà rọra fi ọ́lẹ̀ kó tó máa bá gbà láṣìbò lóka.
Jesus will just
Ẹ wo ọmọkùnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan Ẹ rí i pé tí yóò tó òyìnbó dáa sí nìyẹn, ojú rere ló máa fi wọ́ Rere.
Take a look at this man that I No, that's why these white people are very good at.
Kò ní problem.
They will forget about what happened between them.
Ọjọ́ grammar school, ọjọ́ jáde ni. Ibi tí wọ́n ti ẹ̀ burú sí tó tiẹ̀ tó lágbára sí.
And what might happen is
Ọlọ́run ní jẹ́ kí ìyàwó ẹ̀ kú o. Mo lọ́lọ́run ní jẹ́.
Jẹ́ kí ìyàwó ẹ̀ kú.
God forbid his wife died.
Ìyàwó ẹ̀ bá lè fi pẹ́rẹ́. Ó tún lè lọ fẹ́.
Even if he can even go and marry that same woman that accused him that he should come to his house.
Ó lè lọ mú kó ní kó máa bọ̀ nínú ilé òun. So kò tún tó kẹ̀ wọ́n.
They have plenty.
Gbàgbé ẹ̀, kí mo ní kó jẹ́ gbàgbé ẹ̀.
Forget it, forget it, forget about it.
Mo ti sọ, ìyàwó mi ló máa ń lò dáadáa nínú ilé mi. Ó ti jẹ́ kẹ́kọ̀ọ́ yẹn wọ̀ mí létí. A ní, "Daddy, gbàgbé ẹ̀."
Forget about it, forget it.
Gbàgbé ẹ̀. Mo ti fẹ́ sọ di Mrs. Gbàgbé ẹ̀ gan. Ìwọ náà gbàgbé mọ́nàmọ́ná.
Forget about all this nonsense.
Nígbà tí ò ti lè jẹ́ kó tí Ọlọ́run ò ti jẹ́ kó ṣẹ.
In as much as Jesus Christ not allow it to come to pass, why do you want to fight?
Tí wàá fẹ́ máa jà sí. Èrò tó rò kò rí bẹ́ẹ̀ àbó rí bẹ́ẹ̀.
All his thinking God did not come to pass.
Abẹ́rẹ́ ti lọ.
You've already gone. You've already gone.
Bẹ́ẹ̀ ló wí bẹ́ẹ̀. Ó ní tí ìbáṣepọ̀ wà nípa tiwa.
The Bible says, if not that Jesus be for us, we would have been devoured completely.
That's Psalm 124. Bá ti gbé wa mì pátápátá. Ó ní òkun já, òkun já, àwa sì yọ. Sọ bẹ́ẹ̀, òkun já, mo yọ, mo yọ, mo yọ, mo yọ, mo yọ, mo bọ́, mo bọ́.
We have gone. I am free. I am free already. I am free already. I am free. I am free already. I am free already. I am free already.
Amen.
Àmín.
Torí ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Sọ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ Jésù ń bẹ, ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ.
Because God is on the altar. Because blood is on the altar. Blood is on the
Ee, ẹ̀jẹ̀ májẹ̀mú ń bẹ.
Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀jẹ̀ Jésù ń bẹ.
Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ.
Ẹ̀jẹ̀ Jésù ń bẹ.
Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé.
Ẹ̀jẹ̀ ń bẹ
lórí pẹpẹ.
Torí ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ.
Because blood is on the throne.
Ẹ ti mọ̀. Ẹ̀sùn ẹ̀bọ náà mọ́ kí ni ó ìwọ ògbà.
Tie the sacrifice on the throne.
Nítorí bẹ́ẹ̀, it is done.
Ó ti parí àti
Once and for all. Ọ̀rọ̀ ìdájọ́, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ ìbínú, done with. God is done with. It's done.
Been clear. Ó ti parí.
Done with.
Ọlọ́run ti ṣe parí.
Jẹ́ n fẹsẹ̀ tì í.
Let me back it up with verse scripture.
Revelation 21.
The book of Revelation chapter 21 verse 7.
Verse 7. It is done. Ohùn kan jáde láti ọ̀run.
Ó ti parí.
It is done.
Voice from heaven.
Ọ̀run lèdè ti jáde. It is done.
From heaven this voice came down.
Ọ̀rọ̀ ìdájọ́, ọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. It is done.
The word of judgment, the word of sin, the word of judgment.
Read aloud. Revelation 21:6. 21:6. Ṣé 6 ní àbí 7? Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ó sì wí fún mi pé, ó parí.
Ó parí.
Èmi ní Alpha àti Omega.
Ah! Mo mọ bẹ̀rẹ̀ wàhálà rẹ. Mo mọ bẹ̀rẹ̀ nǹkan ayé rẹ rú.
I know your beginning and your end.
Mo tún mọ̀ pin ẹ̀. Èmi ni mo ní ó parí.
I said it is finished.
Ó mọ bẹ̀rẹ̀.
It is done.
Ó mọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
I know You know the You know
Ó mọ orísun rẹ̀. Àbí kò mọ orísun rẹ̀? Ìjọ ẹ̀ ó mọ bẹ̀rẹ̀ rẹ̀.
You know You know the end.
Ó mọ ìparí rẹ̀. Ó parí.
It is finished.
Ó parí.
Done. It It is finished.
Ó parí. Ó parí o.
Finished.
Ó parí o.
Finished.
Ó parí o.
Done.
Ó parí o.
Finished.
Jésù Olúwa wa.
In Jesus Christ's name we pray.
Wá wí bẹ́ẹ̀, mú microphone ẹ̀ sẹ́nu jẹ́ kí n gbọ́. Ìbínú Ọlọ́run parí.
Àánú dípò ìdájọ́.
Àánú borí ìdájọ́.
Jésù gba bùkún ọ̀fẹ́ nìyàn. Jésù ti tó fún mi.
Ó tó fún mi. Ó ti tó fún mi.
Fún mi.
Jésù ti tó fún mi.
Ó tó fún mi.
Ó ti tó fún mi. Jésù ti tó fún mi. Amen.
Amen.
Sọ bẹ́ẹ̀.
You say it.
First Corinthians chapter 6 verse 20. You now belong to Christ.
Ó ti di ti Jésù Kristi.
Torí a ti rà wá.
Because we are Paid.
The price have been paid. 6:20.
A ti rà wá.
Tó o ti gbọ́, à ń sanwó ẹ̀ ni, ara mi ni.
The price has been paid, have been bought.
Máa kà, máa kà.
Nítorí a ti rà yín ní iye kan.
Ètò tí mo fẹ́ lò sí débẹ̀, yes.
Nítorí náà ẹ yin Ọlọ́run lógo nínú ara yín àti nínú ẹ̀mí yín tí í ṣe ti Ọlọ́run.
Kò tí ì tán. Ẹ í ṣe ti ara yín, sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀.
You are not of yourself.
19 ló wà. Ó wà fáyé mọ́, ó ṣe tara rẹ, ó ṣe tènìyàn, tètàníọ́ tolúwa.
You are not of this world, you are not Of man, but of God.
Tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì Ẹ̀mí Mímọ́ tí ń bẹ nínú yín, tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kì í ṣe ti ara yín?
Know you not that the body is the temple of the Holy Ghost, which is in you, which you have of God, and you are not your own?
Tẹ́nìkan bá ti lóun fẹ́ ta ọlọ́fà.
If anyone says they want to harm you,
I belong to Jesus. I belong to Jesus. I belong to my Lord. I belong to Jesus. I belong to Jesus. I belong to my Lord. Ọfà ò lè bà ọ́ mọ́. Ọwọ́ ayé ò lè bà ọ́ mọ́.
Never be
Ibi ò lè bà ọ́ mọ́. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀. So you are discharged and acquitted.
A ti tú ọ sílẹ̀.
Parí ẹ̀kọ́ ẹ̀ka máa lọlé.
Let me finish this
Gbogbo àkọọ́lẹ̀ ibikíbi.
And all handwriting, all evil handwriting, all bad handwriting over you.
Kẹ́ni gbogbo àkọọ́lẹ̀ ibikíbi.
All evil handwriting, all the fierceness of men of God, let it be reversed.
Àti bínú ènìyàn àti bínú Ọlọ́run sọ. Let it be reversed. Let it be what? Reversed.
Ó yí padà.
Joshua chapter 24, verse 20, verse 8, 9, 10. Joshua 24. Mo ń kà lọ́sẹ̀, ó kàn tún mí sí mi. I read it in ESV, English Standard Version.
Èmi sì mú yín wá sí ilẹ̀ àwọn Ámórì tí ń gbé ìhà kejì Jọ́dánì.
Bẹ́ẹ̀ni,
Wọ́n sì bá yín jà. Èmi sì fi wọ́n lé yín lọ́wọ́.
Wọ́n bá yín jà, wọ́n gbogbo rábà.
Ẹ̀yin sì ní ilẹ̀ wọn.
Gbogbo rábà bá ọjà, ó máa ṣẹ́gun.
All those who fight you will conquer them.
Èmi sì run wọ́n kúrò níwájú yín.
Gbẹ́kẹ̀ lé o nígbà gbọ́ ìjà ti lẹ́fẹ̀ẹ́. Ìwà ni yóò ṣàṣẹ. Bàbá bàbá
Tó dá fún ọ.
Gbẹ́kẹ̀lé. Máa ka Bíbélì, ó borí.
The Bible will conquer.
Nígbà náà ní Bálákì ọmọ Sípórù, ọba Móábù dìde, ó sì bá Ísírẹ́lì jagun, ó sì ránṣẹ́ pé Bálámù ọmọ Béórì.
Nígbà tó ń jagun lọ́wọ́, ó wá ránṣẹ́ pé Bálámù ọmọ Bẹ́órì yẹn.
Sent to Balaam, son of Beor.
Ṣùgbọ́n èmi kò fẹ́ fetí sí ti Bálámù.
Èmi kò fetí sí ti Bálámù.
I will not hearken unto Balaam.
Nítorí náà ó ń súre fún yín ṣá.
Therefore he bless you still.
Nítorí náà ó ń súre fún yín ṣá.
Therefore he bless you still.
Ibi tẹ́lẹ̀ yẹn ti bà mí, sọ yìnbó ẹ̀, yìnbó ẹ̀, yìnbó ẹ̀. Nígbà tí Ọlọ́run ò fetí sí, èpè ló fẹ́ ṣẹ́ o, Ọlọ́run ò wá fetí sí.
God never hearkened unto him.
Kí ni alábọ̀jẹ́ ń ṣe ṣá?
God never hearkened unto him.
Ó ń ṣe wípé ó ń ṣe pé Ọlọ́run gan bẹ̀ torí pé Ọlọ́run ò gbọ́ ohun tó ń wí.
He continued to bless them still.
Èdè ẹnu ẹ̀ kí ló wá ṣe? Ó ń súre ṣá.
God has God never listened to them. To him and he continued to
Bíbélì ní kò kà.
But I will not listen to Balaam.
bless him.
Yes.
Therefore, he blessed you.
He started to bless.
Ó máa bùkún, ó bẹ̀rẹ̀ sí
Kì í ṣe Ọlọ́run gan ló ti bless o. Bálámù ṣe kí ni?
Kì í ṣe Ọlọ́run Not
Ó ń bless.
Mo sì gbà yín kúrò ní ọwọ́ rẹ̀.
God, but Balaam.
Tó rí bẹ́ẹ̀ ni.
Can't you see?
And I deliver you from his hand.
Ẹnìkan ti gbàfọ̀ṣẹ́ sẹ́nu, ẹnìkan ti ṣe. Àánú ẹ̀ ṣe.
Someone has already used the diabolical power for you, but it's just a pity.
Kò tí yẹn ò tiẹ̀ ní túmọ̀ sí.
I'm not concerned about that.
Àwọn àfọ̀ṣẹ́ tó jẹ́ná. Tó
All these diabolical powers from hell
jáde tó ṣẹ̀ṣẹ̀ di ọ̀run àpáàdì. Eléyìí tí ẹ lọ Amẹ́ríkà, ọ̀run àpáàdì ló ti wá.
that is from hell.
Ó wà nínú ilé ibi tí wọ́n bí mi.
It's even in my family,
Tí ò dẹ̀ ṣiṣẹ́.
and it never worked.
Wọ́n lò lòdì sí mi, kò ṣiṣẹ́.
They use it against me, but never worked.
Àwọn àfọ̀ṣẹ́ tó jiná. Obìnrin kan sílẹ̀ mi lánàá, ó wá ń sọ̀rọ̀ pé Ará ilé ẹ̀kan.
A woman slept in my house yesterday and was explaining that one of her family members
Kò í ṣe headquarter gan ló wà o. Ó lọ, wọ́n fẹ́ mú lọ síbi orò ọlọ́ àtànṣe.
They wanted to take him to the place of idol, and she bought this hen that wanted to use.
Ìlógbò náà fẹ́ ṣe ń gbà. Ó wá ti ra adìyẹ tó ń kó lọ. Tó bó ṣe ń lọ gbà tó wá ti realize tó wá débẹ̀ pé
And when she realized that
ẹni tó ń lọ yìí
this Person that is going, this person going to this place that is a child is from that very town.
Ẹni tó ń lọ yìí, Ọmọ ẹ̀ gangan, gangan, gangan. Ará àlógbò ní ọkọ ẹ̀. Tó wá kádìyẹ yẹn, ó wá kó sọnù.
And he threw away those hens.
Mi ò sámọ̀ bó ṣáà ṣe ó ṣáà dé Wọ́n ṣáà mú débi iwájú orò. Ó ní ó ní kí ló ó ní bó ló ṣe sọ pé sọ pé àná mi.
They brought her to the presence of the idol. You tell the idol that
Ó ní kí ló ṣe mọ̀ ń pọ̀ ń kádìyẹ wá ń kádìyẹ sọnù.
How do you know? How did you know that I bring?
Àna mi. Tó ṣe sáré mọ̀ pa àná òun ni.
How did you know that
Ó fẹ́ mọ lọ́dọ̀ òun nílògbó àwọn àfọ̀ṣẹ tó jẹ náà. Tí wọ́n wọ́n lò sí àwa kò ṣiṣẹ́.
diabolical powers that are very strong? They use it against her and it never worked.
Tí mo ní kò ṣe. Tó ń bá lò sí ọkùnrin, mo ní kò ní ṣe kò ṣiṣẹ́.
If they use it against you, it will never work.
Ẹni bá ti ń sọ̀rọ̀ tó lòdì sí ọ, máa sọ lọ lónìí.
Whoever that is making bad
Ọlọ́run ní fetí sí.
You continue to say it, God will never hearken unto such a person.
Ẹni yẹn gan jẹ́rìí tó máa sọ èdè tó ń lòrò kó lòdì yẹn láti onímọ̀ bẹ́ẹ̀ ni kẹ́ni ayé ẹ̀ ló máa wọ́n bó ṣe wà yẹn.
All that bad
Ayé ẹ̀ máa dá ló ń sọ.
The person is just
Ó máa dá fún ọ ló ń tẹnu ẹ̀ jáde yẹn.
It will be well with you.
Tí mo ló ń tẹnu ẹ̀ jáde, ó máa dá o.
It shall be well with you. That's what is coming forth from the person's mouth.
Inú bí Bálákì.
And Balak was furious.
Tó rán Bálámù níṣẹ́.
He was angry because he sent Balaam that you should destroy someone and you are just blessing the person still.
Ó dẹ̀ bùkún pátápátá. Ó bẹ̀ sí súre ṣá.
He continued to bless the person.
Ó tún gorí òkè.
He continued. He rose up to the mountain top.
Ìdè bẹ́ẹ̀ ló ní ká Bíbélì.
I will not go there this morning.
Ó ní nígbà tó gorí òkè.
He said while he was on the mountain top, said Balaam,
Bálámù tí wọ́n mú wá. Ẹni tí Ọlọ́run sí lójú.
the person, the one that God has opened his eyes and continue to bless them.
Bó ṣe ń kú lọ. Ló ń súre ṣá. Ló ń súre ṣá. Èpè ọjà ọmọ sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀.
You are not accursed no more.
Gbọ́ mi dáadáa. Kí wọ́n ti sọ sórí ilẹ̀ ilé bàbá ẹ̀.
If it has already been spoken over the land of your father, even if your mother's mother has already been cursed, maybe it has already been while you are in
Kíyà ẹ ti forí gbà á. Ìgbà tó wà ní oyún ni wọ́n sọ. Ọjọ́ ìgbéyàwó ẹ̀ lẹ́nìkan bínú. Ọjọ́ tó ń ṣe wọn ayọ̀ lẹ́nìkan bínú.
Maybe someone was furious while you are celebrating and you are So that very cause God never God never acting
Gégùn lé ọ lórí. Ẹ̀gún yẹn Ọlọ́run ò fetí sí mọ́. Ìdí ẹ̀ ni pé ó ti di ti Jésù Olùgbàlà.
You are
Orí Jésù gbé lọ.
Jesus Christ has already carried it.
Ẹ̀jẹ̀ Jésù pẹ́rẹ́. Ọlọ́run ò bá ọjà.
Jesus Christ is already
Tani mo ní kò bá ọjà?
Jesus Christ not fighting against you.
Gbogbo àkọọ́lẹ̀ bẹ́ẹ̀.
All the handwriting, all such handwriting this morning turn to blessing.
Láàárọ̀ yìí kó di ìbùkún. Sọ bẹ́ẹ̀, ẹni ìbùkún ni mí.
All these blessed men.
Mo parí ẹ̀kọ́. Pàdé mi níjọ́ 8. Bí tá à ń fi lónìí àmọ́ àpàdé níjọ́ 8. Lórí ẹsẹ̀ rẹ, Olúwa ó ṣe láàárọ̀ yìí o.
Thank you.
Torí ó yọ́nú sí mi pátápátá.
Because you are peace with me.
Ní orúkọ Jésù ní agbára.
In Jesus' name we pray.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó lòdì bẹ́ẹ̀ láti àárọ̀ yìí, ire ni kó máa kó bá yín.
All those bad from this morning we turn to goodness.
Ní orúkọ Jésù, ire ni kó máa kó bá yín.
Turn to goodness for you.
Torí Ọlọ́run ti yí ọkàn padà.
Because Jesus Christ has turned his heart within himself, you will never suffer.
Ẹ ní jìyà ẹ̀ṣẹ̀ mọ́. Ago ìbínú ti kúrò ní ọwọ́ yín.
All the cup of furious has left your hands.
Ago ìbùkún la fi pààrọ̀ rẹ̀.
The cup of blessings has been replaced with it.
Bíbélì ló wí bẹ́ẹ̀.
That's what the Bible says.
Ó ní ago ìbùkún tí àwa ń súre sí
He said the cup of blessings that we are blessing
kì í ṣe ago ìbínú mọ́.
is not the cup of furiousness.
Dípò ago ìbínú, ago ìbùkún ti wà ní ọwọ́ yín.
Instead of cup of fierceness, you are being given cup of blessings.
Tó ẹnikẹ́ni tó bá ti wá gégùn, ago yẹn yóò máa sọ di ìbùkún.
So whoever it will turn to blessings.
Amen.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be unto your name.
Hallelujah.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name I pray.
Àmín mẹ́ta.
Amen.
Amen. Amen.
Hallelujah kan tó sanra.
Hallelujah.
Ọlọ́run ó ṣe láàárọ̀ yìí o.
Olúwa ṣe.
Ó ṣe fún iṣẹ́ ìràpadà o.
Thank you for
Ó ṣe fún iṣẹ́ Jésù o.
Thank you for the work of Jesus.
Ó ṣe olórí ọ̀fẹ́ aláàánú tó pọ̀ jù, ó ṣe Olúwa.
You, God, the most merciful God.
Olúwa ṣé o. Olúwa ṣé o alágbára.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus'
Amen.
Jókòó.
Dìde dúró fún oore ọ̀fẹ́.
Let's rise up for the grace.
Olúwa Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan
Oh Lord, we thank you once again that we are here today.
pé a wà níbí lónìí. Pé a rí ìbùkún gbà lénìí.
That we receive blessings
A dúpẹ́ pé ẹ ti pé ẹnìkọ̀ọ̀kan wa ẹ lórúkọ.
That you have called us by
Ọlọ́run tó rí wa, tó rí wa, tó rí wa, ó rí wa, ó rí wàhálà wa.
that see our troubles.
Ó dẹ̀ jáde sí wa.
And he And he came.
Ó wá bá wa pàdé. Pèsè kò yẹ ká dá sí ọ̀rọ̀ ọkùnrin yìí ni. Kò yẹ ká dá sí ọ̀rọ̀ obìnrin yìí ni. Torí pé ó jẹ́ irú ọmọ Ábúráhámù.
He is the seed.
Torí pé àwa pẹ̀lú ajẹ́ àti fi ayé wa lé Kristi lọ́wọ́.
We have surrendered our lives to Jesus Christ.
Ó rí wa, ó dẹ̀ pàdé wa.
You've seen us and you have an encounter with us.
Ó dẹ̀ ṣe ohun tó ń ṣe tiwa láṣepé.
And you have perfect work with us.
Jésù Kristi Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept
Ǹjẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó wà pẹ̀lú wa, ó máa bá wa kọ́wọ̀ọ́ rìn, ó di ọwọ́ wa mú.
Jesus Christ,
Amen.